Ló máa di ariwo ńlá tó sì di ohun tí àwọn ọmọ àsìkò yìí ń pè ní woro sí woro tàbí gbàgbós nígbà tí àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ owó àti ẹ̀yáwó lágbàáyé, International Monetary Fund, tí wọ́n máa tú àṣírí burúkú síta nípa ìjọba olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n jẹ́ kó di mímọ̀ o wípé níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló ná owó tó lé ní tírílíọ̀nù 8 náírà, ₦8 trillion, ní ọdún tó kọjá ní ọdún 2025, láì jẹ́ pé owó náà ó wà ní ara ètò ìṣúná, ìyẹn bọ́jẹ̀tì orílẹ̀-èdè lọ́dún tó kọjá, tí àwọn aṣòfin tó yẹ kó fòǹtẹ̀ lù gbogbo owó tó bá yẹ kó ná táwọn náà sì fòǹtẹ̀ lù tí wọ́n á mọ̀ sí ìyẹn pé Tinubu ná odidi tírílíọ̀nù 8 náírà láì jẹ́ káwọn ọmọ Nàìjíríà tàbí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ká mọ̀ sí. Ẹ rántí wípé nínú òfin Nàìjíríà, pẹ̀lú bó ṣe jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè ni ó ní agbára jù, ṣùgbọ́n òfin sọ pé ààrẹ ò gbọ́dọ̀ dá owó kankan ná tàbí dá nǹkan kan ṣe láì ṣe pé wọ́n fi sínú ètò ìṣúná ọdún tí wọ́n bá wà. Ìyẹn pé ààrẹ kò gbọ́dọ̀ dá owó ná láì ṣe pé wọ́n ti kọ́kọ́ kọ ọ̀rọ̀ náà sínú bọ́jẹ̀tì ọdún tó wà, tó sì jẹ́ pé lẹ́yìn tó bá wà nínú bọ́jẹ̀tì ni wọ́n yóò gbé lọ fún àwọn aṣòfin ní Àbújá. Àwọn eléyìí ni yóò ṣe àyẹ̀wò àti ìwádìí tí wọ́n yóò jíròrò lórí ẹ̀. Tán bá sì ti fi òǹtẹ̀ lù ú ni wọ́n yóò dá padà fún ààrẹ láti buwọ́ lù ú. Ló bá di òfin, ó di kán máa náwó lọ kí wọ́n sì máa ṣe iṣẹ́ fún aráàlú. Ṣùgbọ́n níṣe ni ẹni tó jẹ́ aṣojú àjọ IMF tí Tinubu máa ń yáwó lọ́wọ́ wọn tí wọ́n sì máa ń ya àwọn orílẹ̀-èdè lówó káàkiri àgbáyé, ẹni tó jẹ́ aṣojú wọn lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Christian Ebeke, ló máa tú àṣírí lópin ọ̀sẹ̀ tó kọjá ní ìlú Èkó wípé odidi tírílíọ̀nù 8 náírà ní ìjọba Tinubu ná lọ́dún tó kọjá tí ò sí nínú bọ́jẹ̀tì táwọn aṣòfin tí wọ́n ti fi òǹtẹ̀ lù. Níṣe ni ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá táwọn èèyàn sì ń kọ́ ha páwọn ò máa rírú eléyìí rí nínú ìtàn Nàìjíríà. Wọn ní kò sí ẹni tí ó gbé tó ṣe irú nǹkan tí Tinubu ṣe lẹ́yìn sọ pé baba ńlá jẹgúdújẹrá ni. Àwọn alátakò iná máa tiẹ̀ farayọ sí Tinubu tán bẹ̀rẹ̀ sí ní máa pariwo orúkọ burúkú lé lórí lórí ẹ̀rọ ayélujára. Kódà àwọn alátakò ẹ̀dá fẹ́ jọ díje du ipò ààrẹ ní ọdún tó ń bọ̀, ìyẹn Alhaji Atiku Abubakar àti Peter Gregory Obi, àwọn náà ti fọ̀rọ̀ síta. Wọ́n sọ̀rọ̀ wípé ìjọba jẹgúdújẹrá ní ìjọba Tinubu. Ṣùgbọ́n nígbà tí ariwo pọ̀ ní ìjọba Tinubu fèsì o nípasẹ̀ mínísítà ọrọ̀ ajé tuntun, ìyẹn Ọ̀gbẹ́ni Taiwo Oyèdélé. Nínú àtẹ̀jáde tí bàbá náà fi síta lọ́jọ́ Àìkú tí í ṣe Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ni ló ti jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ náà. Ó láwọn èèyàn ló ṣí ọ̀rọ̀ tí Christian Ebeke tí àjọ IMF tó sọ, ó náà sì gbọ́ ni. Ó ní ẹnikẹ́ni tó bá wà ní òótọ́ lórí bẹ́ẹ̀, ó ní ká mú iṣẹ́ tàbí owó ẹyọ kan tí Tinubu ná lọ́dún tó kọjá ní tó náwó náà lórí tí ò wá sínú bọ́jẹ̀tì, ó ní ká mú wá. Ó ní láì ṣe bẹ́ẹ̀, ìròyìn ẹlẹ́jẹ̀ àti irọ́ ni wọ́n ń pa mọ́ Tinubu àti ìjọba.